اللهم صل على سيدنا محمد
صلى الله عليه وسلم.
وعلى آل سيدنا محمد.
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
تقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك أعلى الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Ní ìkàlẹ̀ tí a wà yìí,
حياكم الله.
gẹ́gẹ́ bíi pé àsùbá ti tó, àníyàn ìpìlẹ̀ òun ló sì gbé wa wá bí.
حياكم الله.
Gbogbo ibi tí o bá dé, má gbàgbé bí o ti ń bọ̀. Ìjọ tó bá ti gbàgbé bí o ti ń bọ̀, ibi tó ń sáré tó ń lọ yẹn, wọ́n á padà kàn ọ́ mọ́ rìfáàsì. Nílùú Ìlọrin wa tá a wà yìí, ibẹ̀ nípìlẹ̀.
حياكم الله.
Gbogbo bí a bá sì dé, a nígbàgbé ilé, torí àti ìdè bí à ń lọ gan, kọ́dà àti ìgbóòrùn bẹ̀.
حياكم الله.
A sì tún lọ fáfáfá.
حياكم الله.
Ẹni tó bá sì tún fẹ́ lọ fáfá, ó gbọ́dọ̀ já máa mọ̀ pé tilétilé lòun.
حياكم الله.
Kò sì gbọ́dọ̀ sọ pilẹ̀ nù. Àfáwa Sheikh Abdulrazak As-Sauti.
أدام الله حياته.
Àṣẹmọ jẹ́ra wa níhò.
حياكم الله.
Àyè yìí káì, àyè yìí sì wà nú àyè tí a fi sọ́kàn púpọ̀. Kọ́dà December 24 ó máa gbóná gan.
حياكم الله. وإذا رزقت.
Àfáà yìí ń bọ̀ 10:30 ní ti dáyé yìí.
حياكم الله.
Kọ́dà tó bá yá sí pé àjọ tẹ́rọ̀gì ni wọ́n fi tíráàbù mi kan sí táìmù mu ní kan yí padà.
إذا رزقت
Bàbá wa Khalifa níkàlẹ̀.
بمن يحبك صادقا.
Bàbá wa Khalifa níbi òkòkò.
أدام الله حياته.
Ọlọ́mọsàjà rí yín pẹ́.
آمين.
Ẹ kú àyè àwọn tànà. Àwọn àyè kan bẹ táwa ti fìyàn síbẹ̀. Ó pa fáìlì pọ́jẹ́tì rẹ dé ni. Ò ní kọ̀ntínú tí wọ́n ní lọ́kàn wọn mọ́.
إذا رزقت بمن يحبك صادقا.
Torí ò ní ráyè ẹ̀ mọ́. Àyè tá fi ń sí nísìnyí. Ìdá yìí náà ní lọ́kàn tẹ̀ ń lé nísìnyí, wọ́n ti tẹ́ pọ́ọ̀sì. Ibi táwọn bàbá yẹn ṣe délẹ̀ inú ti gbé e.
الله.
Àtẹ̀ríire tá jẹ́ kù ẹ máa jẹ́ nṣó.
أكرمكم الله.
Àtàṣàṣì tó kíwù náà yóò máa wá kalẹ̀ fún yín.
إذا رزقت بمن يحبك صادقا.
Tábà ti fi hàn joyè àwọn àgbàlagbà, á jẹ́ àwọn nìkan kọ́ ló gbà. Ìkótán jẹ kùn náà yóò wà wọ́n náà rí. Àbí kó ti tẹ́rí sí díẹ̀díẹ̀, àbí tí gáídì rẹ bá strong ló kù.
حافظ عليه فمثله لا يوجد.
Ẹ kú sí àwọn àgbàlagbà.
الله حياتكم.
Nínú ẹni tí lè gbàgbé ní Agége lẹ́wà.
حياكم الله.
Ìyẹn èsì fojú àná wo torá náà ń gan ẹbọra òṣèpò.
حياكم الله.
Ìyẹn èé fojú àná wo orin tí wọ́n ti gbé náà lè. Onírèyàn súnmọ́ ọmọ báwọn.
حياكم الله.
Ọlọ́run mọ́sà bá ń fún yín ṣe jù báyìí lọ.
آمين.
Ẹ dákun, ìrèyàn bá wọn ṣe Ámínà dáadáa.
آمين.
Mo fi kí bàbá wa Mùkádàmù àgbà nídìí òkòkò.
أدام الله حياته.
Ọlọ́run mọ́sà jẹ́ àárín yín pẹ́ bàbá.
آمين.
Etí ń rojú àbáwa ìdí òkòkò náà ní kò ní bá bẹ́ẹ̀ jẹ́ láéláé.
آمين.
Mo fi kíkí yín, mo fi kí bàbá wa imam. Ọlọ́mọ́sàjà yín pẹ́, bàbá wa ìmáàmù onílẹ̀kẹ̀.
أدام الله حياته.
Ọlọ́mọ́sàjà yín pẹ́ sà.
آمين.
Bàbá wa Bàbá wa ìmáàmù Onímẹ́wá, ọlọ́mọdé àyà rí pẹ́.
Onímẹ́wàá.
آمين.
Bàbá wa ìmáàmù Kòló, ah, ọlọ́jà
الله حياته. آمين.
Ẹ kú sàyà àwọn àgbàlagbà.
الله حياته.
Ẹ kú àpọ́nlé gbogbo gbà.
حياكم الله.
Ẹ kú àìgbàgbé tànánà ní èní.
حياكم الله.
Ọlọ́run má bá ń fi ilẹ̀ láéláé bàbá.
آمين.
Mo kí àwọn báwa náà láti Kánò.
الله حياته.
Ọlọ́run sábà sàlẹ̀ dáadáa yìí.
آمين.
Òyì sì lásìkò yìí látàárọ̀ tí èdè bá dẹ́gùn fẹ́. Ẹni tí ò rí nǹkan jẹ lòun ò ní kún bọ̀rọ̀. Ọlọ́run mọ́sàbá ń sàlékún dáadáa yìí.
آمين.
Àwọn àlùbáyé.
الله حياته.
Ọlọ́run má bá ń fi ilẹ̀ láéláé.
آمين.
La ilaha illallah.
آمين.
Àfáwọn aláàrẹ̀ yóò gbogbo.
الله حياته.
Kàdánà tèmi là ń dẹ́ sí i.
الحمد لله.
Pẹ́sipẹ́sì náà ni.
أكرمكم الله.
Láti tipẹ́tipẹ́ pẹ́sipẹ́sì náà ni.
حياكم الله.
Kọ́dà bàbá ń dé fìlà tí ń dán nísìnyí. Ìgbàlódé ìsín ni wọ́n sẹ̀ mọ fìlà tí ń dán. Láti ìgbà tá a ti máa ń wá àwọn tí ń lu fìlà lọ náà bólà.
لا إله إلا الله.
Ní mọ́káàzì. Àwọn tó ń mú wa lọ náà bẹ̀ ni.
أكرمكم الله.
Pẹ́sipẹ́sì. Dì sí iná kò sì yí padà.
حياكم الله.
Bí kọ̀ǹdíṣàn Nàìjíríà ti le tó, àwọn kan ti lè tọ́jú tán gangan wọn. Yóò gbọ́ lásìkò yìí. Pẹ̀lú bẹ́ẹ̀, à èmi jẹ́rìí tí kọ́dà inú mi dùn pé n bá yín jókòó.
الحمد لله.
Inú mi dùn. Ọlọ́run ní bá ń fi yín lẹ́sà.
آمين.
Mo kí gbogbo kalẹ̀, ẹ má bínú ẹ̀yin bàbá wa.
الله حياته.
Àbá wa látẹ̀kọ́.
الله حياته.
Ọlọ́run ní bá ń fi yín lẹ̀.
Àmín.
Bá mọ́ kọ́ ní màá dákọ̀, bàbá ti dákọ̀ tán tán pẹ̀lú ilé yánu.
حياكم الله.
Bàbá yọ̀ kí n fi gbogbo ẹ lẹ̀ báyìí. Ẹ̀yin ya ẹ̀ kí tó dọ́dọ̀ ẹ̀yin ya yín bàbá sì kú.
أكرمكم الله.
Àbá wa Abdulrazak.
الله حياته.
Ọlọ́run ní bá ń fi yín lẹ̀ láéláé.
آمين.
Àbá wa Jamjam.
الله حياته.
Àlè Jamjam yín.
أكرمكم الله.
Jamjam tó yí pé kèké jámù ọ̀gá jámù méjì.
طب.
Bó o bá kọlù wọn, ayé yìí kọ́kọ́ lè ti jámù rẹ̀.
حياكم الله.
Àlìjámù jámù ló tún pàdé.
إذا رزقت بمن يحبك صادقا.
Mo kí bàbá Jamjam náà, bàbá àgbà nínú ilé.
الله حياته.
Nígbà tó bá fẹ́ dagun àwọn táwa tó dáàbò wa rà kò jìnnà tó wà wùn. Nítorí ilẹ̀kùn tó bá ti jáàmù pa àwọn náà máa ń já.
حياكم الله.
Tábọ̀ fi pa sí i. Kéde gbogbo ilẹ̀kùn ayé rẹ̀ tá tì náà ló tì. Orí ipá ti tilẹ̀kùn ṣe yẹ́yìn padà tó ti jẹ́ ń pa wò. Tó bá jẹ́ ń pa ó lè sí. Ó lè má sí kọ́kọ́rọ́ lẹ́nu ẹ̀ kankan ara tì í lẹ́nu díẹ̀. Ó sì ń gbá ti tilẹ̀kùn sí yí padà. Gbọ́dọ̀ ti tíra ìsìlẹ̀ gàmàdé.
إذا رزقت.
Ṣèbá àwọn tí wọ́n ń tilẹ̀kùn tán jáàmù ni, àwọn tí wọ́n ń sí ni. Mọ̀lánà Jamjam.
أكرمكم الله.
Èmi máa yí yín o.
حياكم الله.
Ọlọ́mọ máa fi ilẹ̀ láéláé ọjọ́ tí bọ́ọ̀ ti dé tán.
حافظ عليه.
Ibẹ̀ bá mú ni.
حياكم الله.
Ìjọ tó pọ́mísì owó tó pọ́mísì mi lówó rẹ lọ.
حياكم الله.
Ọlọ́run jò bá wa dáadáa.
آمين.
Àbá kòló.
والله حياته.
Àbá wa ẹ̀dá kan má bínú. Ẹ̀hẹ́n, yóò máa dá sí i.
آمين.
Kò sẹ́ni tí nǹkan kalẹ̀ yẹn má bínú. Àtúbà àti tó bàbá wa tí wọ́n ṣe wá sí.
الله حياته.
Bàbá wa Ìmáàmù Hamza.
الله حياته.
Ọlọ́mọ sábà sàlékún dáadáa wọn.
آمين.
Nínú ibi tá a tún ti ń rí kéwú. Àwa yìí nìṣẹ́ àwọn ọ̀dọ́ tọ́lọ̀ ń kó ti wà lè lo kéwú púpọ̀.
أكرمكم الله.
Wọ́n lò wà bọ́rìn ni. Tọ́kọ́ náà ibi tí ẹnu tọ́lọ̀ fi hàn wá. Àwọn tí èyí wọ́n sì kì díẹ̀ ló pọ̀ jù ní. So àwọn nǹkan tí ó tètè dá ọpọlọ òun padà òun náà nígbàlódé.
أكرمكم الله.
Wọ́n ti wọnú ẹ̀mí púpọ̀. Àbí káwa náà sì wọnú ẹ̀mí bá wọn sọ̀rọ̀.
حياكم الله.
Báwa kàkójú lálẹ́ àṣẹ́rí.
طب.
Yóò kọ́kọ́ dàbí ìgbà tó lu ẹ fásitì tání ìbojú ní kálífà wọn mọ́ra. A sì àfọlọ́ hàn wọ́n. Kí Ọlọ́run gẹ́gẹ́ la ń gbè fún ọ. Bàbá wa Sheikh Hamza.
نعم الله حياته.
Ọlọ́mọ sàjà rí wọn pẹ́.
آمين.
Gbogbo ẹ̀yin yá wa.
Ọlọ́run bá ń fi ilẹ̀ láéláé.
Àmín.
Túbà liman sahirat fil layli àìnáhù.
طوبى لمن سيرت بالليل عيناه.
Nítorí Ọlọ́run àti ṣàìsùn láti bẹ̀rẹ̀ òyìnbí tó wá fi di táìmù yìí. Àwọn wèrè gba òun ni èsùn torí kíni?
أكرمكم الله.
A kàn gbọ́ pé wọ́n èsùn náà ni. Wọ́n ní tí wèrè bá ti sun, ara rẹ̀ ti yá. Àìmọye wèrè tó ti sùn lẹ́yìn títí ìjọba. Nígbà tó rìn ìrìn tí òrè yẹn dáa tó gbọ́ ẹja sí ní díẹ̀.
طوبى لمن سيرت بالليل عيناه.
Àsìkò tí wọn náà gba pákéjì díẹ̀ ni gbogbo wàhálà tó ti ń ṣe látàárọ̀, ìgbà tí wọ́n jẹ sáǹpù mọ́ ni.
وبات في قلقي من أب مولاه.
Ẹkún òru òun ní bí ẹ̀rín àárọ̀. Ìrìn àjò ní yá ọbọ̀rọ̀ tí ò bá mọ ọlá àti máa tají lóru díẹ̀díẹ̀. Kìí sí tíráfíìkì lóru, ṣọ́tíkọ́ọ̀tì lóru, ṣọ́tíkọ́ọ̀tì tó lẹ̀jíìtì. Tó bá ti dàárọ̀, Ọlọ́run padà sí sánmà keje.
الله.
Torí béèrè wọn ti pọ̀ jù. Bíbí ní ìbá ti dójú ẹ, ìwọ náà ó ṣe kí ni? Ó mọ fáwọn, ó mọ sá fáwọn èèyàn díẹ̀díẹ̀. Yóò di pé kò ní pé gbogbo kọ́ọ̀lù kọ́ ló mọ̀ gbé. Ṣé ẹ rí láàárọ̀ bí ní ìmọ̀ pọ̀ gan, Ọlọ́run wa lọ sí sánmà kí alákọ̀ọ́kọ́ lọ́hùn náà.
حياكم الله.
Àmọ́ lóru, àwọn tó síríọ̀sì gangan ni ó tají.
الله.
Ọlọ́run wa wá sánmà, yóò wá sánmà ìkeje, yíwọ́ wà súnmọ́ wa.
حياكم الله. طوبى لمن سيرت بالليل عيناه.
Nítorí ẹ nẹ́tíwọ̀kì eféèdì lóru, ìwọ́n làwọn nẹ́tíwọ̀kì rẹ ti ń ṣe ségesège lórí fóònù láàárọ̀. Wọ́n pọ̀ tán lò ní. Tó bá dòru yóò wá kúrú. Gbogbo mẹ́sẹ̀jì tí ò wọlé ní àárọ̀ lọ́sàn-án yóò wá wọlé lóru. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́rọ̀ Ọlọ́run rí.
الله.
So wá rí nínú òru, òru tí wájú òru lọ.
الله.
Dèdé àsìkò tá a wà yìí náà máa há gbogbo tékèwé tó ní kálukú béèrè látògùn ọ̀bẹ̀rẹ̀. Ló fi já sí pé àsìkò yìí ló mú ọmọ kùn ọ́ jù. Àwọn tí ń tẹ̀lé ọ̀hún ò tí kú yẹn ni o.
الله.
Bóyá o sì tún láàpù wọn lérí ìjókòó. Tó bá rí pé bó ṣe jókòó wọn òun ń pọ̀ sí dìde kó fò sókè díẹ̀. Àní rí pé àbí nǹkan kan á mọ̀ kó ń gbọ̀n kú ònù.
طوبى لمن سيرت بالليل عيناه.
Oríire ńláńlá fún gbogbo àwa tá a rí bí dájú báyìí kò rọrùn.
وبات في
Kódà kí yẹn jẹ gbèsè yóò rọrùn sùn. Bó bá ṣe mọ ni ó mọ, yóò tó gbé. Kódà tó bá já sí pé wọ́n tún lè sin gbèsè lójú oorun náà ni yóò ṣàtúnṣùn díẹ̀.
طوبى لمن
Tó bá dá mọ́ ni. Àwọn tá a wá tají yìí, eré díẹ̀ kọ́. Bó bá já sí pé lùmí ló wà, ó lè má sùn.
الله.
Àmọ́ Nàìjíríà yìí, kádàrá tá kọ ọmọ ogun ò tí ì níbi gbì ọ́, ká tó sọ èyí tó fẹ́ jágbá.
الله.
Èèyàn gbogbo wa lóòótọ́, àmọ́ ọkùnrin yàtọ̀ sómi. Bó bá ti wáyé ọkùnrin, o ti you are in trouble already.
الله.
Bó o kọ́kọ́ lajú pé bí ọlọ́kùnrin. Torí ẹ̀, ọmọ àkókò tó bá jáde tó jẹ́ ọkùnrin, ẹkùn rèé dábọ̀rọ̀.
الله.
Kọ́dà àwọn èyí náà kó tó sunkún, bí bá ṣe ń jáde ni ó ti bẹ̀rẹ̀ kú.
لا إله.
Ẹ àmì bébí bọ̀ yìí.
طوبى لمن سيرت
Ẹ bá lè ẹ lọ lọ́sibítù. Àwọn ọmọ tó máa ń sábà ń nà kó tó sunkún àwọn obìnrin ni. Ó wáyé wá jẹ̀gbádùn.
أيوة.
Ó tún ṣe fàájì wáyé nù. Fàájì tó bá dé òkò tó jó rán nípò yẹ kó òun sunkún. Ọ̀yà kó làjì fún. Àmọ́ ọkùnrin tó bá ti máa pọ̀ òun ní nǹkan lábẹ́ báyìí yóò ti bẹ̀rẹ̀ kú. Àgbákò yìí bá mi dé.
لا إله إلا الله.
Bí ẹ bá ti wá jókùnrin, kó tiẹ̀ jókùnrin lásán nínú ẹni tó ń tọ́ sí ló wa. Gbogbo ntẹ́lu mi ò ṣe tí ò ní di pọ́blẹ́mù, òun ní di pọ́blẹ́mù lọ́dọ̀ ọkùnrin.
وبات في
Níbọ̀ níbọ̀, bóbìnrin bá nífo wọ́n ní kí mò ń yẹ àtì.
الله.
Bọ́kùnrin bá nífo wọ́n ló lọ́bùn ni.
الله أكبر.
Àbẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ báyìí.
لا إله إلا الله.
Obìnrin tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ó jèrè wọ́n ní ó sì lágídíyá. Ọkùnrin tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ó jèrè wọ́n ló sì ní kò wúlò.
Kò jára mọ́ra rẹ̀ ní ọ̀lẹ burúkú ni. Gbogbo ntẹ́ni tẹ́ táwọn obìnrin ó ṣe tí ò ní di pọ́blẹ́mù, ó ní wọ́n ọkùnrin ó ṣe yóò di wàhálà sí Ọlọ́run. Kí ló wí ọmọ yìí?
وبات في خلقي من حب مولاه.
Ìfẹ́ Ànábì, ìfẹ́ Ọlọ́run ló ta wá jí. Àdámọ́ ni kéèyàn sùn, yóò sùn. Àmọ́ fi Ọlọ́run àti fi àdínà Muhammad.
صلى الله عليه وسلم.
Òun ló ta wá jí lóru yìí.
وقام ينعى نجوم الليل منفردا.
Ọ̀yá yìí.
شوقا إليه وعين الله ترعاه.
Ohun tó yẹ ká jẹ láàárọ̀, Ọlọ́run dákun. Kò sí bí Nàìjíríà ṣe lè le tó, fún wa ní àánú rẹ̀ àti kápá ọlá rẹ̀ tí a mọ̀ fi kápá rẹ̀.
آمين.
Wọ́n ń tẹ́kọ̀ léyè kan, àánú Ọlọ́run yóò ju orí rẹ̀ rọrùn.
آمين.
Kẹ́kọ̀ọ́ Nàìjíríà wálẹ̀ kò ní kí sápá ayé tiẹ̀ wálẹ̀. Wọ́n ń tẹ́kọ̀ ₦50, ó tún lè má rí ra. Owó símẹ́ǹtì wálẹ̀, ó tún lè má rí, kọ́dọ̀ lè má rí lẹ́rà.
Allah.
Àmọ́ lásìkò tí wọ́n sì yí, òun là ń lọ Ọlọ́run pọ̀ sí láyé ẹlòmíì. Òun ti ń ra lépa ni. Kí ni pọ́blẹ́mù rẹ̀ ń pélé tán? Ó lè má sínú kádàrà tiẹ̀ pé wọ́n ra lẹ̀.
Allah.
Lórí ò sínú pọ́blẹ́mù mo ṣe wáyé. Má ní ọjọ́ mọ̀ lọ, ọjọ́ òsì òní lọ. Àyìnbá ara àwọn tó fọdún 11 kọ́lé tí ò parí ẹ̀ nìyí. Nígbà tí ó tó padà kó ọbẹ̀ gan, ó padà bá sọ bóra bó wíńdò ni.
وقام ينعى نجوم الليل منفردا.
A sì rẹ́ni tó bẹ̀rẹ̀ ilé rẹ̀ láàrin oṣù 6 tó sì kọ́ parí yẹ́nyẹ́. Oṣù 3 gan nílé tó gbádùn lé gidi. Ilé tó yá sí kó wọ tọ́lẹ̀tì bẹ̀ gan òní ẹni ṣàdúrà wọlé.
وقام يرعى.
Àwọn tọ́lẹ̀tì kan bẹ tí wọ́n náà bá wọ̀ ó gbó gbàgbé àti ṣàdúrà gan ó sì. Yà eléyìí àjẹnú tí ó máa gbé ní yóò ní àgbà.
قام يرعى نجوم الليل منفردا.
Ee. Ní sókí ọ̀rọ̀ mi pẹ́pẹ́ gbogbo wa níkàlẹ̀ nítorí Ọlọ́run. Anna Muhammad
صلى الله عليه وسلم.
ó sọ̀rọ̀ kan fún Abu Zarri nínú àwọn sàhábé rẹ̀, ọmọ kékeré wa nígbà náà, ọ̀dọ́ ló wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, ẹ̀yin olólùfẹ́, mo kí yín o, àmọ́ yìí tààrà mọ iye àwọn followers rẹ̀, wọ́n follow rẹ̀ ló fi di superstar.
كرمكم الله.
Wọ́n hó fún wọn náà fi dá ọmọ. Àwọn tó wà lẹ́yìn òun ló ń nàgà wọ́ náà fi máa pé wọn náà ti dé yẹ̀bọ̀.
كرمكم الله.
Mo máa yí púpọ̀.
يا أبا ذر، أترى أن كثرة المال هو الغنى؟
A gbọ́dọ̀ máa ká àmọ́ ara wa dáhùn, ó ti le láti motivate nísìn. Bàbá mi ò tají nísìn, àsìgbọ́ ti pọ̀ lẹ̀. Àwọn alókùn dá bílẹ̀mù nísìn. A ní ojú ara rẹ, wọ́n ní báàgì náà ní yẹn jẹ́ ara wọn. Ebi ẹ wo inú wa tiẹ̀ gbé ní búkú ṣe tẹ́lẹ̀. Bó o lè ní ṣe? Ṣé ẹ kémi má di gan mi? Ọ̀rọ̀ ẹnu mi ló lè jẹ́jẹ́ ní lọ.
كرمكم الله.
Ọ̀rọ̀ ẹnu mi kàn lé ní. Bọ́lá ń ṣe dáyọ̀ mọ́ mi. Tọrọ mi Èkó ní mí. Èkó lẹ́nu ìjà, ohun lè lọ́mọ Èkó ní. Ẹ àwọn ọmọ Èkó tó máa jáun fúnra wọn, wọ́n sì ní gbára wọn létí. Tọ́lá ajá tó bù ọjà gẹ́gùn nígbó. Ẹni tó jáun fún ọkọ tó fọ ọjà òní ọba jà. Ń fohùn gbá rẹ lẹ́yìn. Àwa tá ń jáun yà àbẹ́jẹ́ súnmọ́ wa ni.
حياكم الله.
Bá a ṣe wà láwa yìí.
أترى أن كثرة المال هو الغنى؟
Ó lè ní owó tó tilẹ̀ dáadáa. Kò súnmọ́ bọ́ lọ́wọ́ òsì.
Allah.
Ní fi sọ pé bí bá ń sọ wípé kí ìdààmú rẹ̀ wá ga, Ká mú ọlá níbi tó pín sí. Kìí sọlá ayé yìí o. Kò sí tó dáa tó bá ṣe ń gbádùn ara wa láyé, ká tó gbádùn ara wa ní àlìjánnà bẹ́ẹ̀. Bá ti jọ pàdé láyé, ká tó pàdé ní àlìjánnà. Torí bẹ́ẹ̀ ń gangan fàájì wà.
Allah.
Ànábì wa ká mọ ọkùnrin yìí ń ká mọ̀ rẹ̀ dáhùn Abu Zarri ń fi lára balẹ̀ pé sọ̀rọ̀ mi pé anna kathratal mali huwa al-ghina.
Huwa al-ghina.
Sọ̀rọ̀ mi pé kówó rẹ̀ pọ̀, òun ló ti túmọ̀ pé o ti dọlọ́rọ̀.
Innama al-ghina ghina al-qalbi, ghina al-qalbi.
Sórí gbogbo owó tó bá léwu kéní, tó o bá rọrọ̀ tààrà tẹ́mì rẹ tọkàn rẹ yìí, tó o bá jó rọrọ̀, ó sì tòṣì, ó lòṣì ní ọ.
Wal-faqru faqru al-qalbi.
Ìdí sì ń jẹ́ òṣì gángan, òun ni fakrul qalbi. Tọkàn rẹ bá ti tòṣì, ó bó sì kú ni, kódà kó ní gbogbo owó ayé yìí.
Man kana al-ghina fi qalbihi fala yadurruhu ma laqiya mina ad-dunya.
Sórí tẹ́mì rẹ tó bá ti wọ bùbá ọrọ̀, ó ní pàdé oppression kankan nínú ayé tí ó fi tó fi yẹ.
Allah.
Ọlọ́run ti ṣe tó ń fẹ́. Ó lè fẹ́ mọ́sù, Ọlọ́run fún ọ. Àyíjọ́ tó ti rẹ́gbẹ̀rẹ̀ kan tí ń gun bẹ́ǹsì tó ti máa yí mọ́sù mọ́.
Allah.
Ó wá ló wà ní depression. Depression kọ́ hùn. À depression kọ́ hùn. Yín wòye ṣe depression. Ojú kòkòrò nìyún.
Allah.
Ìwọ tó ra obìnrin iPhone olójú mẹ́ta lọ́sì fún ọ. Ó wá fún ọ iPhone 11, iPhone 15 jáde, ò mọ igi tí ń bẹ lọ́wọ́ rẹ mọ́. Gbà tó wá léyìn tó rí bíbá, ó gbàgbé yìí tọ́lọ̀ sí fún ọ.
Allah.
Pọ́blẹ́mù tá à ń fèsì nù. Àfa mi pẹ́ńsù ló béèrè, Ọlọ́run sì fún. Kọ́dà ìmí rọba rọba lọ́wọ́ ra béèrè, ó mọ iye àdúrà tó ń sìn. Ó sì mọ iye àwẹ̀ tó ń gbà. Ọlọ́run tó ń rọba rọba fún tán. Ìbá tó ń bá tó ń ná gàgì. Yàtí báwa ní o ṣe bá kú ní o ṣe bá kú ní o.
La ilaha illallah.
Ọlọ́run ti ṣe tó fẹ́ o. Ó tún mọ tù ú ni, o ní sọ pé kò tí ì ṣe kankan fún ọ. Tó bá ń lé tó tí ì rí lékulè, yìí tọ́lọ̀ ti fún ọ, òun ò ní mọ iye mọ́.
Wa man kana al-faqru fi qalbihi fala yughnihi ma ukhira lahu fi dunya.
Owó tó bá léwu kó nínú ayé, tó bá já sí Kẹ́mi rẹ ló tòṣì, ò ní mọ iye ẹ̀. Ó mọ lónìí náà ni. Ayọ̀ ọkàn òun ní kókó o. Kéde pò ní wá sí. Àmọ́ kọ́kọ́ gba tító pẹ̀lú ìtọ́lọ̀ fún ọ̀hún náà. Kó máa ní tọ́lọ̀ ń bá fún mi o. Àlùbáríkà ló máa wá tọrọ sí. Owó pọ̀ ní sí kò lálùbáríkà ló mọ̀. Ṣé 1 million pé 1 million mọ́ ni?
Allah.
Kò pé mọ̀. O tó bẹ́ẹ̀, ẹni lówó gan tó bẹ́ẹ̀ kó lóun ní. Tá bá bù ọ jẹ. O lè bọ́ àdúgbò rẹ gan tán. Inú ìdílé yìí gan o tó bẹ́ẹ̀. Kó ní kálukú mọ submit application bùkátà rẹ̀ sí ọ. Ó mọ pẹ́sẹ̀ yóò tó lẹ̀. Transfer kan ló ṣe tó mọ gbọ̀n láti kún.
Wa innama yadurru nafsahu shuhha.
Àwọn ọ̀dọ́ torí Ọlọ́run kò sẹ́ni Ọlọ́run ò ṣe fún o. Adùn níyọ̀ àti ṣúgà ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú gàdí gba champion tiẹ̀. Bí iyọ̀ ṣe dùn tó lè fi mu gàrí kó gbádùn.
Allah.
Bí ṣúgà sì lè dùn tó lè fi ṣe bẹ̀ kó dùn. Oníkálukú pẹ̀lú wíńdì ẹ̀. Òkùnkùn ní lóòótọ́, àmọ́ bí ẹ bá sọ lọ́kùnkùn ànímọ̀ yìí mọ́lẹ̀. Ebi tó pa ń pakúpa òun ló jẹ́ kí oúnjẹ dùn lẹ́nu rẹ̀.
Allah.
Ìwọ tó rò bí ìpọ́lọ́hùn ò ṣe fún Ọlọ́run ṣe fún ọ. O ò rí tọ́lọ́hùn ṣe fún ọmọ nígbà tó ti ń nàgà wo tẹlómi. Bàbá gbé ju ẹ̀bà tí ọ́ níṣẹ́ ò lè parí ẹ̀. Wọ́n pe òfú kan fúnfún ayé tó rò.
La ilaha illallah.
Ìfọ̀ ayé tó rò tá bá lẹ̀ mọ́ yẹn ìbẹ̀ ó gbọ́dọ̀ ní ju ibi tá bá lẹ̀ mọ́.
Ayyakumullahu.
Lẹ́gbẹ́ bí ẹ bá fi jẹ yọ kan, ó gbọ́dọ̀ di 24 hours kó tó jẹun, ó kàn máa mú mi lé ní. Tó bá ṣe mú mi lé yóò máa fẹ̀ sí. Ọlọ́run sì kẹ́ ẹ lómi ò lè jẹ mẹ́ta.
La ilaha illallah.
Oṣù Ọlọ́run ò sóore fún un.
العبد حر ما قنع.
Nítorí Ọlọ́run, fèsì tọ́lọ́wọ́n ọba bá ṣe fún ọ, ẹ̀yin ìyá wa, Ọlọ́run kẹyìn o. Bọ́mọ yóò bá ti mọ̀ mú wálé kò sáà kó kọ yín jẹ́.
Allah.
Olóògbé ọmọlẹ́bí báwọn. Yéé sọ ọmọ tí bá mú wálé nìkan. Àwọn ìyá mi náà ti di yahoo yahoo nísì. Ọmọ tí ń fún ọ lọ́dún sẹ́ẹ̀dì káàdì sí ọ nìkan ló ń rántí inú àdúrà. Àwọn tó kù tí òbò kọ̀ rẹ jẹ́ ńkọ́? Àwọn òbí mi ló ń lé ọmọ lárẹ́kárẹ́ lòun náà fi sábàkúsà. Wọ́n ní kí ló kọ ọmọ rẹ òtún pé dàkú kí la sọ náà.
La ilaha illallah.
Òun rántí dé tó fẹ́ jọ ọmọ rẹ mọ́. Òun náà ní pé àṣìyàwó ló sì bí òun. Dèbí ọmọ tí ń fi lọ́kàn balẹ̀, oore ló ṣe o.
Ala.
Gbogbo wọn ni ẹ máa ṣàdúrà fún bákan náà. Àwọn ọ̀dọ́ náà sì ní àwọn ọ̀rẹ́ tí bá ti ń lé ọ́ lẹ́kù lè jìnnà sí díẹ̀. Ó lè dá wà kó sì tún dá fún ọ. Òṣùpá nìkan ló wà lókè, ó sì káàkiri ayé.
Allah.
Àwọn tó bá àwọn tí dírímù ti tiẹ̀ ò bá jọ títí wọn. Ọ̀tún ni wọn lòun sì ń lọ sí. Kọ́dà tí bá ń fòsì ń gba yìí mọ́tẹ̀lé. Torí jọ́jà pàpọ̀ òun bá dé dọ́bùdọ́bù lẹ́jọ́ jẹ́ o.
Allah.
Báwo ni o, àwọn ọmọ yín ti ń dájọ́ 200K tán bẹ lábẹ́ yìí tí ó sì ní sẹ́ kankan, ẹ ti mọ̀ pé tí nǹkan mi di o. Bàbá sí bàbá sí máìlèjì ara rẹ̀ tábà sí fún yín. Ẹ̀yin kan bí lọ́mọ ni ó ti sáré ní níbi senior.
La ilaha illallah.
Ń gbé ṣàwámà wálé lójoojúmọ́, ẹ̀sìn jọ ń pín jẹ́. Ẹ̀tún dá gbóná, ó gbé písà wá, òun lẹ́bi jẹun àárọ̀ jọ́ kejì.
Al-abdu hurrun ma qana.
Gbogbo ọmọ yín tí bá ti ń bẹ́ ń lèwe, nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá kún fájú àtẹ́lẹ̀ tó kún fájú àyàtọ̀ kéré ń gbé àwọn ọmọ. Kíkà ń wálé wíkẹ̀ndì kọ̀ọ̀kan ni kì í sọ ọmọ yín mọ́ o. Ẹ̀kọ́ sẹ́yìn fi sí lára àwọn, wọ́n ti bá ẹ̀dítì rẹ̀ léwe, wọ́n ti fi mí sí. Torí àmọ́ mi ẹ̀rọ bíbí àwọn ọmọ mi sì ní à tó bá nígbà tí fi sójú ọlọ́mọ òtó. Ẹ gbọ́dọ̀ kún fájú àtàrà o, ẹ lè sọ Ọlọ́run ló kú báwọn tẹ́ ẹ̀ máa fi sọ kí.
Wal-hurru abdu ma tama.
Ẹrú ni ọ́ tó bá já sí kójú kòkò rẹ pọ̀. Àwọn àǹfààní torí Ọlọ́run ìta ní lọ́wọ́ òun sì ń jẹ́. Àwọn bàbá ní àwọn afẹ́mọ tí wọ́n ti kùtì náà fi yarí máa lọ́wọ́. Gbogbo àwọn làtìmù táwọn tàtà sà kése kan lálálálálá báyìí náà ti béèrè.
Akramakumullah.
Kọ́lá àbí bọ́yàwó ká bọ́ ọmọ. Ọ̀dọ́ wùlá àjà náà pè. Kése ọ̀dọ́ wùlá alá ní. Owó odidi ìlú kan ni wọ́n fẹ́ gbà nísìnyí. Owó tó fẹ́ ṣe làtìmù léṣe.
Al-abdu hurrun ma qana.
Àtúnà láwùjọ jẹ́ àwọn wá ní àwọn tí mo kú sẹ́sẹ́ ṣe. Ẹrù bùkátà ẹlòmíì nígbà tó ń di ìlú wọ̀ wá ní àmì ẹ̀yìn rẹ̀ kan ní ó fẹ́ gbẹ́ nílẹ̀ tó lọ sí lélẹ̀. Lè wà kan ní kó máa sà. Ó ti ní dèdè mẹ́gábáìtì tó lọ kó sáà wá ní àkọ́kàn. Eré kéré là ń fi wọ́n sà. Ẹjẹ́ á lè di ikù díẹ̀. Ẹjẹ́ á lè ní tàmá. Káláyọ̀ ọkàn.
Fakina wala tatima fama.
Nítorí Ọlọ́run. Ìyá àfà ní tẹ́lẹ̀ kàkújù láyé ayọ̀ kan ni.
Allah.
Mo mọ ìyẹn o. Kìí sí bàtà bá ń fẹnu sọ o. Ní ìtọ́lọ̀ sí ń ṣe yìí ó sì tún ṣe é sí o. Mo mọ ìyẹn o.
Àmín. Àmín.
Kìí ṣe pé mo mọ̀ yẹn lásán, èèyàn tún mọ̀ mí. Èyí tẹ́mi sì kàkún níyì tó pé. Ó ní pé bó o bá pè mí níbi ọ̀. Yá wà ń dédé máa wo status náà wo tiẹ̀ náà. Bàbá kí ọ lẹ́ni tó ṣe, mo mọ̀ pé èyí tó ṣe fún mi, iyì mi ló fi di.
Allah.
Ó ti já wálẹ̀ báwọn. Torí jọ́tà bá lò jẹ́ àfáà. Torí yóò kú èrè rẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ sí wa yìí, ṣèbí bẹ́ẹ̀ náà la ti ń bọ́ yín. Bẹ́ẹ̀ náà la ti ń sẹ́ndì káàdì sí yín, ṣèbí bẹ́ẹ̀ náà la ti sọ́wọ́ ọmọ sùn yìí.
La ilaha illallah.
Àwọn náà wàá jókòó tọ́ lọ pé tọ̀ ẹnu tó bá mú wá àwọn ìkúsí àkáǹtì mi hàn, àṣírí mi ò tú sí ọ lọ́wọ́. Nígbà tí n ti bí ọ̀hún ò lè challenge mi pè ní owó ọsọ èmi náà wà kísà. Fìlà ló dé ìtàn gan ní tán lẹ́yìn tèmi náà.
Akramakumullah.
Wọ́n ló máa yẹ tó ra tiẹ̀, wọ́n lè scam rẹ̀. Original tèmi náà. Ó kàn wọ́n ju tèmi lọ ní original ni.
Fakina wala tatima fama.
Lọ wí wá sí ọ̀dọ́ ní ṣe yìí sí o, táwọn náà bára wọn sọ̀rọ̀ kí ẹ tó fẹ́ jẹ́ wí.
Akramakumullah.
Wọ́n sáré gbé wọn sáré ní mo tún gbé wọn lọ nísì ṣé mo gbé ipò lọ.
Fakina.
Eré ti pọ̀ ju eré òṣìwò gan lámbàgì. Ẹ náà ń sáré jù, ẹ̀yin ẹlẹ́jà bíbí nìgbánù, ẹ̀yin ẹ ṣe wá sí fún wa nísìsiyìí pé ẹ tẹ́ jẹ́jẹ́ o. Ẹ dákun bùkátà àwọn méjì lẹ kó sí mi wájú mi. Ẹ tún ní ẹni wò ní mọ̀ next month.
Ẹ̀sìn ní tẹ́ jẹ́jẹ́.
Wedding náà lẹ tún kó sẹ́gbẹ̀ẹ́ yìí. Àbúrò yìí kalẹ̀ lọ́mọ sukùl rẹ̀ náà lè ẹ̀sìn ní bóòlù tó lẹ jẹ́jẹ́. Ṣé jẹ́jẹ́ lè san gbogbo àwọn gbèsè?
Fakina wala tatima fama.
Obìnrin míì kò rí láìfi ọkọ rẹ̀. Àfìgbà tó rọ̀rẹ̀ rẹ̀ tí ń wọ́n tó ju jẹ lọ. Lòdè fi sọ̀rọ̀ àti lọ nísìn. Bí àwọn bá sọ àwọn lòdè wo gbọ́dọ̀ ti pè yín. Ẹnu gómìnà tó wà lò fún tó wà yọ lò díẹ̀ ó rí pápẹ́ lòmí ní sọ máa ranjú kiri. Wọ́n tún náà tún tà kan, wọ́n gbé bùkátà wòye ká. Ntí mo ní nìṣe.
Akramakumullah.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn òbí ìtọ́kọ̀ yín bá ní ẹ fara mọ́. Ó fún yín 5,000 tí máa bẹ́ẹ̀ tí máa ń ṣe mára wọn. Gbàtọ́ wà lórí ọ̀rẹ́ rẹ̀ tó ríru tọ́kí tán jẹ. Wọ́n ní àyíká jẹ́ bẹ́sikẹ́tì sùn èmi o. Ṣé bẹ́sikẹ́tì rẹ̀ lágbárí rẹ̀?
Fakina.
Màmá tẹkùn jọ láti jọ ìṣe ẹran ara rẹ̀ tó ní òdì pamọ́. Fúlẹ̀ kàbí ń gbéra ró mẹ́. Bọ́bá ní ká máa ya skáàlì tó ní kálukú jẹ kó lé. Ojú rẹ̀ lè ní pọ́blẹ́mù.
Fakina.
Àtìbọ́lọ̀ ló bọ̀ wá láti. Ọlọ́run ti bọ̀ wá láti yóò ní pọ́blẹ́mù náà. Wọ́n mọ ilé wà lá. Bọ́lọ̀ bọ́lá kálukú ṣe máa ní ìsìn tó bẹ́ẹ̀ sọ yẹn tó wà lákàntì rẹ̀ jájọ máa wò. Ẹlòmíì tó wò bí kò wò ó bí àkáǹtì ló ti rí kó fẹ́lẹ́.
Káì.
La ilaha illallah.
Ọlọ́run sì bu ọ láti kò tún àṣírí rẹ nu mọ́ bá lọ bẹ́ẹ̀. Fáwọn àṣírí náà gbogbo ẹ̀. Ọlọ́run fẹ́ jẹ́ àmọ́ bí bíbú àṣírí ṣe tó ló fi fi sámà keje kọ́ba rẹ̀. Sámà méje oní sámà méje kí ló dé tó bá wọn sábẹ́ jẹ́ Ọlọ́run gbé.
Hayyakumullah.
Ó lo sámà alákọ̀ọ́kọ́, ló kejì, ó lo kẹta, ló kẹrin, ó lo karùn-ún.
Lé méje.
Débi méje. Ó fẹ́ jẹ́ o mọ̀ ẹgbẹ́ bíbú àṣírí ju owó lọ nù. Ó lè lówó ká sì rẹ tútù.
Akbar.
Àmọ́ ìyẹ̀wò lówó tán jí gbé. Gbogbo owó tó fogún ọdún kó jọ ránsọ́ọ̀mù ló fi san. Àṣírí ìwà tó bá wọn. Wọ́n bá jùlẹ̀ gálá ni. Òun nìkan máa lọ lé nìkan. Ilé tó ti kú náà mẹ́ta tó fi dé ilé. Ilé ọ̀rẹ́ ló sùn kẹ́yìn.
Allah.
Nítorí Ọlọ́run.
Fakina.
Ẹni tọ́lọ̀ ń ṣe fún ọ kó fádùn àlégé ẹ̀ kó láyọ̀ kan. Ó ní mọ bí ó ṣe máa fẹ̀ sí.
Allah.
Ẹni tí ń ta pure water ó lè rí ire ṣe nínú ayé ju ẹni tí ń ta sìmẹ́ǹtì lọ. Tálùbáríkà bá kú.
Hayyakumullah.
Mo pàdé ẹnìkan bí kan ìbíyùn tọrọ. Ká lè dé máa yẹ.
Albarisi.
Àìṣe Ọlọ́run gbà.
Akrama.
Wọ́n á náà fíkà.
Rabbil izzati amma yasifun.